Up on you. Mẹ́ma give up. Nàìjíríà ó gbọ́dọ̀ dáa. Ẹ wọláká, I am back, better, stronger and happier. Àwé ìmí bú Fani Káyọ̀dé FFK, ìyẹn ó ti la kó ọ̀rọ̀ rẹ̀ jẹ, ìyẹn ó ti dalẹ̀ Sunday Ìgbòho ṣá. Ní kí n díẹ̀ a máa ro ọpọlọ rẹ̀. You know I made mention that if you want to be in politics, you have to be ready to do the unthinkable. You must be ready to dine with devils and host angels. Mo ti wí ẹ̀yìn yín kí mi wí mi pariwo Oòduà Nation, kí mi pariwo Oòduà Nation, kí mi wí Ìgbòho ṣá. Yín gan lọ̀tá rẹ̀, yín ní mi fi orúkọ rẹ̀ kí n fi mí cash out, yín ní mi kó bá ìyẹn ní mi ṣiṣẹ́ lábẹ́lẹ̀ ní mi pè lọ́dàlẹ̀. Somebody gave up everything and make the sacrifice of dining and wining with his enemies just to make sure his friend is out of prison. You people are calling him ọ̀dàlẹ̀ and he understand the politics. Mo tún ti rí gbogbo orí èpè ní míṣẹ́ lórí fún cyberspace kí mi wí ọ̀dàlẹ̀ ni. Can't you see? Àjẹkẹ́ lànà ọmọ kú lónìí. Ìṣe ìmọ̀yá àjẹ́ àná ló pọmọ jẹ. Ṣé èṣe ìwòyí ìjẹrin ni Sunday Ìgbòho ránṣẹ́ kó gbogbo ẹni bá aṣọ Oòduà Nation kí wọn bá pariwo, kí n pariwo láàyè tí kí mo fi orúkọ ń ṣe rally kankan mọ́ àbí ìròyìn àgbọ̀ bí n ṣe bíbẹ́rì rẹ̀ tó lórí cyberspace àmì rí ó go viral. Kí mo forúkọ ń ṣe any rally mọ́, kí mo dárúkọ sí any Oòduà Nation mọ́. Ìkan dẹ̀ kìlọ̀ fún ìyẹn ní la gbé mọ̀mọ́ jáde nínú ilé rẹ̀. Ìkan jẹ́ kí mọ̀mọ́ jókòó kan fi lọ́kàn balẹ̀, kan respect mọ̀mọ́, kan mọ́ dá ti mọ̀mọ́ sí ìlà agbárúgbó alárúgbó arúgbó kò yẹ kí n jókòó tì kí n máa tù nínú, kí n jókòó tì kí n máa tọ́jú rẹ̀ bọ́mọ rẹ̀ ṣe é tọ́jú rẹ̀ nígbò wà nílé. Ìlà gbé mọ̀mọ́ sórí cyberspace, sórí social media ní mọ̀mọ́ onímọ̀mọ́ kẹ́rọ ọmọ rẹ̀. Ṣé ti rí pé olórí burúkú ìkàwèrè ní gbogbo orí kí n mi ṣe agitation hàn ìkà nìyí. Ó ránṣẹ́ o, ìkì mọ́ forúkọ òun ṣe Oòduà Nation mọ́ o, ìkì mọ́ forúkọ òun ṣe rally mọ́ o, ìkì dẹ̀ respect yèyé òbí òun lọ́mọ. FFK, he understands the game. He knows if you can't beat them, you join them. Ìmí wí ìran ti wí kan fún Sunday ní 20 billion owó property rẹ̀. Ọ̀dẹ̀ ní í sẹ́. Ṣé ìmọ̀ yẹn á mẹ́rin ìjọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀ lẹ́ni? Who will bail the cat? Audio money láàjẹ́ sí. Somebody made the sacrifice of losing his face in the society, losing his fame, selling out, giving up his integrity, swallowing his words just to free his friends and to make sure pé òun gan àti the other props kí wọ́n tì lẹ́yìn wọ́n fall into wàhálà. They understand that once you fall into government trap, you are a dead meat. Imibu ìyẹn ọ̀dàlẹ̀ ni. He understands the game. He understands the rule. He just gave up his integrity to save his friend. Ìmọ̀jẹ̀ mi sọ̀rọ̀ jù, ọ̀rọ̀ mo sọ ọlọ́gbọ́n ló lè yé, ìyẹn ní lọ́pọlọ nìkan lọ̀rọ̀ mi yé, ìyẹn ni mo dẹ̀ fẹ́ kán bá mi digest rẹ̀. APC, if care is not taken, APC, they will be here for long. They are collections of intellect, collections of great minds that knows how to fight their enemies, that knows how to silence anybody that might want to raise his leg. Mo mi pè yín ọ̀dọ́ ní kí láṣẹ bí òṣèlú, ìmí ṣe rádaràda, ìmí gbé mi ṣèpè, ààrẹ ni èpè mi jà bẹ́ẹ̀. Another solution, ìmọ̀ràn kí máa mú wá ọ̀rẹ́ mi wọ́ kí o bá àmọ́ ẹ wàá ṣòṣèlú kí o dẹ̀ fẹ́ kan fún ọ ní ticket. Don't just believe that wàá ṣe little little charity here and there, wàá fún yàn arúgbó, wàá fún yàn kinní kan lówó, wàá ra kinní kan kò yan ọlọ́kadà wí ìgbẹ́ ní àfà ọ̀lẹ́. It doesn't work like that. Kí bá ti ṣe kékeré ní àyàn disappoint ní àyàn gbó ọ sá lọ. Make sure you evangelize, call your friends, those that support your vision in your area, ní party rẹ, ní ward rẹ, to join politics at the local level.
Local level ni wọ́n ti yan delegate ká dìbò. Kí ó bá win ní primary, ó lè contest fún general election. Pé ìyan alákọ̀wé bíi tiẹ̀ ìyẹn ní yé, ìyẹn ní kàwé, ìyẹn ní revision rẹ kọjọ́ ẹ̀yìn politics at the local level. Ohun ìṣẹ̀lẹ̀ rẹ ni ìyẹn ìyá kí a mi bú, ìyẹn ìyá lọ́jà, ìyẹn ọlọ́kadà, ìyẹn oníṣẹ́ ọwọ́ kí a mi pè ní literate, ìyẹn ni wà ní local level, ìyẹn ni wọ́n mi dìbò, ìyẹn ni wọ́n mi decide fún wa. Ṣé rí wípé ìwé kọgbọ́n orí bẹ́ẹ̀ ni, ìwé yàtọ̀, ọgbọ́n orí gan-an ni bàbá. Ìyẹn ni wọ́n mi decide fún wa, ìyẹn ni delegate kí wọ́n mi gbé ènìyàn jáde kí a ṣẹ̀ṣẹ̀ wọn bá gbé jáde after primary election, kí wọ́n bá ti fún nìyẹn ní ticket tán, òun ni làmì dìbò fún ní general election. Let us join politics at the local level. Ìmọ̀wí táwùtù lè ṣe ìmọ̀wí ọ̀dàlẹ̀. Kí a bá rí medical doctors, kí a bá rí accountant, kí a bá rí engineer, kí a bá rí tailor kó dáńtọ́, kí a bá rí oníṣòwò kó dáńtọ́, kí a bá rí decent woman. Ẹ ṣe gbogbo obìnrin ó bá bí ṣòṣèlú láṣẹ́wó. Kí a bá rí yan teacher, ìyẹn elite, ìyẹn lady lawyers ní local level, ní grassroots, ìyẹn ni wọ́n máa gbé ènìyàn jáde as delegate kí a dìbò fún ní general election. Start your political ambition at the local level. Call your friends. Evangelize. That is how it works. If FFK lẹ́ o, he knows the guy understand a lost battle when he sees one. Mo tútù ṣe o, inú tútù bí ọ, wọ́n bínú. Oòduà Nation, Oòduà Nation. Gbogbo ọ̀rọ̀ ọ̀nà Nàìjíríà yìí sì yóò dáa mọ́. Education system ó ti collapse. Half is nothing to write home about. Oòduà Nation ni mi sọ. Kí ni yé èèyàn? Iná. Omi ṣe akọjọ́ Oòduà Nation. Iṣẹ́ àgbà. What's your vision? What's your dream? What do you have in plan to save our great Nigeria? Because united we stand forever. We are beautiful in our diversity. And Nigeria will stand. And we will succeed. Every night. Ẹ wà láká ọmọ Ìjẹ̀ṣà àbúdí àpọ̀nàdà. Inú kàn mí bí ọ ni. Wọ́n wojú mi. Yéé mọ̀ sọ nìkan gbọ́. Káàárọ̀. Ire o.